Guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, please click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you. Honestly, I am indebted to you all. Thank you for coming back to this place. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me. Let's move on. This is going to be a very quick one. Don't forget, if you're a woman, you're suffering from any infection or any disease whatsoever, you're having difficulties conceiving, you have fertility issue, or it is fibroid, or you've not seen your period for months, and then you have some, or you have yeast infection, anything that's going on that has to do with your body, this cleanser will solve it all. Tested and trusted ní àgbo eléyìí. Ẹ pè nọ́mbà wọn: 07063559591, 07063559591 for any infection whatsoever. Àwọn àgbo tó yanrantí. Abẹ́yìn ọkùnrin tẹ́ ẹ bá ní gonorrhea ni o, àbí ẹ ní syphilis, ẹ ti lọ kó kúrú náà lára, kòkòrò rìn inú ara yín, ẹ tiẹ̀ mọ bó ṣe ń ṣe yín, you are a 2 minute needle àbí 2 seconds man, tó jẹ́ wípé tẹ́ ẹ bá nídìí àwọn akọ àgbo jẹ̀dí gidi, àwọn alẹ́, àwọn tó máa ń jẹ́ kí bàǹtẹ́ ẹpọ̀n kó ṣe kí ni, kó dìde gidigidi gan, àní ẹ pé nọ́mbà ìṣe kẹ́ ẹ má worry. Ẹ̀yin obìnrin, ẹ tètè rush ẹ̀ ní o. Testimonies is ongoing in every corner ní o. Wá ra cleanser kó o fi fọ gbogbo ìdọ̀tí ara ẹ̀ dànù, gbogbo infection, gbogbo abẹ́ ẹ̀ tó ń rùn, tó ń yún ẹ yẹn, tó ń yùn, tó ń rún ẹ yẹn, tó ń rùn burúkú burúkú. Wá lo cleanser ẹ̀. Honestly, tó o bá tún gbòòrò infection fún odidi ọdún 3, 4, kó o pè mí pé ọmọ àlè ni mí. Wá ra cleanser kó o wá lò fún infection, kó o wá rò bí a kò ní lọ. Honestly. Àlọ́ o, àlọ́, àlọ́ o, àlọ́, àlọ́ o, àlọ́ tèmi dá lórí. Let's move on. This is a mo fẹ́ béèrè question kan. Ẹ má bínú o, I might say this in English and Yoruba together. You know when they say between a marriage of a man and a woman, the man has been the one that he has married twice or so, that the marriage did not work, that both women that he married twice divorced him. He now marry another one. They carry another one to him. He now marry that one. And do not forget that this man has been looking for the fruit of womb. Ó ti ń wá ọmọ ọjọ́ tipẹ́. Eventually, wọ́n wá marry obìnrin èmi o, tó ti jẹ́ ọmọ kékeré gan lobìnrin náà. At the end of the day, obìnrin yẹn wá ṣe kí ni, ó wá bí ọmọ fún un. Ó wá dàbí àtìgbà tó ti wá bímọ yẹn, ó wá dàbí ẹni pé wọ́n wá wà separated. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé normally ọmọ tó o bí fún yẹn, ó yẹ kí obìnrin yẹn, ó yẹ kó dàbí ẹyin lójú fún irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ni pé ìwọ tó ti ń wọ́ ọmọ tó wá jàjà bímọ. Ṣe mọ̀ pé ó yẹ kí obìnrin yẹn, kí ìyàwó yẹn kó dàbí gold lójú ọkọ, irú ọkọ náà ni, tó yẹ kí ọkùnrin yẹn máa gbé ní gẹ̀ǹgẹ̀, kó máa ge bọ̀gbà tó ti bímọ yẹn, ọmọ yẹn ò tiẹ̀ so wọ́n papọ̀, kàn tiẹ̀ wà connected rárá rárá. Ìfẹ́ yẹn ò tiẹ̀ ìzídà. Mo wá wonder pé ìzídà kó má jẹ́ pé bóyá ìfẹ́ wà bí on a very good day, maybe the man's heart belongs somewhere else, that the marriage was not on love before, in which the woman knows, because the moment the woman born the pikin, the kind disrespect wey the man dey disrespect, he does not even value her. The love is not even there at all at all. They cannot see themselves in 3 months, and they are in the same town, in the same region, in the same continent, àbí in the same country dẹ̀ ní kí n pè é ni. Wọ́n wà ní country kan náà tó jẹ́ pé just few kilometre láàrin àwọn méjèèjì. Ọkọ àtìyàwó ni wọ́n o. Látìgbà tó ti sọ pé ó bí ọmọ, kò wá sí, wọ́n wá wà distance. Mo wá wonder pé ẹjọ́, kí ló lè fa irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn tó lè múrú ọkùnrin yẹn kó má tiẹ̀ wá value irú obìnrin bẹ́ẹ̀ yẹn, kó tiẹ̀ rán tó tiẹ̀ Tí ò tẹ̀ kò nífẹ̀ẹ́ lọ títí lọ títí, kò tẹ̀ sí ìfẹ́ ń bẹ̀ ni. Àbí kí lẹ̀yin fi pé ó lè cause irú nǹkan something like that? Anyway, hypothetical ni o, let's move on. Tó bá wù yín kẹ́ decode ẹ̀, tó bá wù yín kẹ́ má decode ẹ̀, kò kàn èmi o. Let's move on. Wọ́n máa ń sọ nǹkan wípé tí èèyàn bá ti ní ojú kòkòrò jù, wọ́n ní àìsàn burúkú ni. Kò dá kí èèyàn máa ṣe oore ní ìgbà míì kéèyàn wá jókòó tì í. Ó dífá fún ọmọ obìnrin kan tí wọ́n ń pè ní Yèyé Bẹ́wàjí ní location kan ní planet Earth. Ó ṣàfẹ́ ranrí mọ́ ọmọ ọ̀dọ́mọkùnrin kan tí wọ́n ń pè ní ọba ní geographical location 0.999253. Ó ṣàfẹ́ kú lọ lórí. Ó ṣà ń ṣe bó ṣe fẹ́ ragabu ragabu wọnú rápálá ẹni náà bọ̀. Wọ́n ní tírélà ti gbàrin wọn kọjá, tó jẹ́ pé Yèyé Bẹ́wàjí yẹn wá bẹ̀rẹ̀ sí ní máa pe àwọn èèyàn káàkiri láti lọ́ọ́ máa bẹ ọkùnrin tí mo sọ pé wà ní geographical location yẹn, láti lọ́ọ́ máa bẹ̀ ẹ́, to the extent wípé ó bẹ̀rẹ̀ sí ní máa tójú bọlé, ó bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ movement yẹn, máa pa àwọn ọmọọṣẹ́ yẹn: ibo ló wà o, ibo ni ò sí o, ṣe kìíní kan, àwọn obìnrin wo ló wá, obìnrin mélòó ló wà ń ṣe kìíní, obìnrin mélòó ló ibo ni ìyàwó ẹ̀ wà, ibo ni ìyàwó ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní máa ṣe gbogbo ràkàtíà yẹn tí yẹn dẹ̀ rí gbogbo ẹ̀, to the extent wípé ó tún fẹ́ lọ sí àdìrẹ hub, nítorí pé ọ̀dọ́mọkùnrin yẹn àtẹni tó níyẹn àkàrà àdìrẹ hub yẹn, wọ́n jọ wà báyẹn ni. He's doing everything to get notice or to be important to this man. Ìyẹn Yèyé Bẹ́wàjí yẹn ni o. Ó ṣàsọ pé kán fóun ní ambassadorship àbí distributorship ní àdìrẹ hub yẹn. Àwọn èèyàn ò fún pé ó tajà, you are not selling, o kówó lè fún pé kán fi ẹ́ ṣe distributor, o dẹ̀ o ní sales, o tajà. Tó o bá káṣọ mẹ́rin lọ, o ò ta ẹyọ kan nú ẹ̀, you are not making sales. O wá fẹ́ kán fi ẹ́ ṣe distributorship, àwọn èèyàn ò fún. So àwọn ẹni tó ní àdìrẹ́ hub yẹn àti Yèyé Bẹ́wàjí, wọ́n ti jà. Wọ́n níbi tí ọmọ ọ̀dọ́mọbìnrin Yèyé Bẹ́wàjí tó desperate dé lórí ọkùnrin tó wà ní geographical location yẹn, ó tún bẹ̀rẹ̀ sí ní lọ máa instigate àwọn òǹgẹ̀tì fẹ́ máa gẹ́ ṣé mọ̀ Yèyé Bẹ́wàjí yẹn. Wọ́n náà ti ní group kan rí lórí cyberspace náà ni. Wọ́n dẹ̀ ní báwọn group yẹn ṣe máa operation. Ẹ mọ báwọn APC ṣe máa ṣe, tó jẹ́ pé PDP máa ní spy kan sínú APC, APC máa ní spy kan sínú. Bẹ́ẹ̀ ni ó ṣe ń ṣe, ó gbèsè yẹn débẹ̀ náà, tó wá lọ dẹ àwọn ọkùnrin láti lọ máa toast ìyẹn ìyàwó ilé ọkùnrin yẹn tó wà ní planet yẹn, láti lọ máa ṣe kí ni, dẹ ọkùnrin sí láti lọ máa toast ìyàwó ọkùnrin yẹn àti àbúrò ọkùnrin yẹn, all because pé ó ṣàfẹ́ mọ bó ṣe fẹ́ get, bí ó fẹ́ get information láti lọ bá ìyẹn jẹ́ lórí ọkùnrin yẹn ni. Ṣé mo ìṣe ilé ló gbé jáde débẹ̀, but ṣùgbọ́n wọ́n ní trailer ó ti ṣe kí ni, ó ti gba àwọn amọ̀dù trailer tó bóyá sand trailer ni àbí cement trailer àtẹ̀wá. My little bird did not tell me the kind of trailer that passed between them, ṣùgbọ́n trailer has passing between them. Trailer has passing between them. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ìgbà tó pé nǹkan tó kúkú dáná kún un, bóyá kí n sọ pé òrógùn ológun dẹ̀bìtì àyàdé ni, àbí báwo la ṣe máa sọ báyìí o. Àwọn tó o ti bá ń bẹ̀, o wá fẹ́ mọ bó o ṣe fẹ́ lé wọn kúrò pé wọ́n ló fẹ́ wà ń bẹ̀, níwọ̀ tó jẹ́ wípé wọ́n kàn fún ẹrun pákó lásán ni tájú ẹ̀ dànù. Ṣé mọ̀ pé ní ìgbà míì téèyàn bá rí nǹkan ìfà, kò sẹ́ni tí ò ní fẹ́ fà á náà. Ó dífá fún ọkùnrin yẹn, ó like ìfà, ó rí ìfà náà ni òun náà dẹ̀ bu tiẹ̀ jẹ. Ìwọ fẹ́ wá máa sọ di tòótọ́. Ìyẹn bá ní àsọ kí ni tòótọ́, ọ̀gbẹ́ni, move forward. Tó bá wù yín kẹ́ ẹ decode nìkan tí ń sọ, tó bá wù kẹ́ má decode ẹ, kó mọ̀ pé àmẹ̀bọ̀ lèmi ṣe, òfófó lèmi kò ń ṣe ń bí. Disclaimer, disclaimer o, àmẹ̀bọ̀ lásán là ń ṣe ń bí o. Ẹ já tẹ̀síwájú, àbí ká sọ pé àlẹ́ jìdẹ̀ ni. Ẹ má bínú kí n tó tẹ̀síwájú. Old mama yọngí, pẹ̀lẹ́ o, mo ríṣẹ́ o. Old mama yọngí, pẹ̀lẹ́ o, mo rí àwọn oníṣẹ́ jíṣẹ́ o. Ṣó o ti gbọ́ bá àwọn oníṣẹ́ jíṣẹ́ yìí tí fẹ́ ṣí chapter lé ẹ lórí ni o, ṣùgbọ́n tẹ bá kú fàmì àkóso gbogbo ẹ̀ bó bá ṣe jẹ́. Ṣùgbọ́n mi ò fẹ́ patronize ẹ̀ torí mi ò rò pé ó má tà lọ títí. So ẹ já tẹ̀síwájú. Ṣùgbọ́n àwọn oníṣẹ́ jíṣẹ́, ibi tó ń yíwọ́ lọ yẹn kò sọ náà ń bẹ̀.
Àwọn newcomer, àwọn tó jẹ́ ti SMC fans gangan, àwọn kan lè máa ní, "What is this? What is Arewa saying?" Àwọn tó jẹ́ ti SMC gangan gangan, ìjìnlẹ̀ gangan, wọ́n ti máa decoder bí mo ṣe sọ. Ó yé wọn bàjẹ́bàjẹ́. Honestly, ó yé wọn bàjẹ́bàjẹ́. Gẹ́gẹ́ bí ambassador àwọn olófòófó àti gbéborùn worldwide, àwọn tó bá jẹ́ ti SMC fans gangan, ọ̀rọ̀ yẹn tí wọ́n ti decoder ẹ̀ lọ jù, ó yé wọn bàjẹ́.
Wow, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò tí ì yí padà o, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Tima House of Gold and Tima Styles. Àwa náà ni o. A wà lórí Instagram @TimaStyles, a wà lórí TikTok @Tima01. Ẹ patronize wa. Ṣé gold lẹ fẹ́ ni? Ṣé àbáyà lẹ fẹ́ ni? Báwo lẹ fẹ́ sí? Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Ẹ follow wa, ẹ like page wa, ẹ refer customers wa. A wà ńlé, a máa take care yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Báyìí báyìí o, from 22nd of this month, September, di 23rd of October, a máa parí promo wa. A ní promo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí gold wa, ẹ máa jàǹfààní ẹ̀. Lórí àwọn aṣọ wa, tẹ́ bá rẹyọ kan, ìkejì ẹ̀ half price lẹ máa san. Ẹ pè wá. Kí lẹ́yìn dúró dè? Mo ń retí.
It was the birthday of this beautiful, beautiful, beautiful Wasiu Ayinde wife, ìyẹn Títílọlá Àdùfẹ́ Alfatia Ọpẹ́yẹmí Masha. It was yesterday that was her birthday. I think October 8th. Yes, that was her birthday. Many, many, many happy returns. This woman is a very beautiful, honestly, a very hardworking woman. Very hardworking and very, very beautiful. Patient, quiet, very reserved. Very reserved. She has three beautiful kids for Wasiu Ayinde. In total, she has four kids. A very beautiful woman, hardworking, many happy returns to her. Igba igba ọdún ọdún kan ni o. It is a funny thing that Wasiu Ayinde did not celebrate Titilola, his wife. He did not celebrate. Could that mean Wasiu divorced her to go and marry Emanuela? Or what? Common to wish this woman happy birthday, Wasiu did not wish her happy birthday. None of what Wasiu friends that are on Facebook or probably on social media celebrated this woman. Even Casey, boy boy, a worker, be PA of Wasiu Ayinde, did not celebrate this woman. Wow. Kí ló le tó yìí? Even Casey wife did not celebrate this woman. Mo farabalẹ̀ farabalẹ̀ went to check all of those people pro all their social media. None of them celebrated this woman. The same woman that all of them celebrated before. All of them did not celebrate this woman. And I'm wondering, ṣé ilé ayé tá à ń live náà lélẹ̀? Àwa bí a kì í sọ pé àwa, let me come down, pé àwa Yorùbá. Ǹjẹ́ bá ṣe ń ṣe ilé ayé, ǹjẹ́ wọ́n ń ṣe ilé ayé bẹ́ẹ̀? Adẹ̀lẹ́nu wọ òkò gbà tó jẹ́ pé a nífẹ̀ẹ́ ara wa. A ò nífẹ̀ẹ́ ara wa. Ká tiẹ̀ wá gbà pé Wàsíù àti ìyàwó ẹ̀ bóyá wọ́n níjà bí wọ́n ò fẹ́ra mọ́. So it means that all the associates of Wasiu, or probably his friends, friends of the family and so on, and even workers, would not even, because this woman and Wasiu are no more together, means that this woman too, all of them, no, wọ́n kọ ẹ̀yìn sí. Is life supposed to be like that? No, I'm just wondering. Is it because of a new wife? Although she self met somebody there that they left that person because of her. So it's not a new thing. And I want Emanuela to know one thing, that even you yourself, when this man did this, all of you people were hailing Wasiu. I mean, they were all hailing him. And the rest of it. Some people were even bad-mouthing Titilayo. They were bad-mouthing her. And she's this, and she's that, and Igba, and Agbon. She did not manage Wasiu well. She did not do this. She did not do that. She did not ṣe gbá. She did not ṣàgbọ̀n. Ah, ìjáde lórí dòwe. Ìjáde lórí dòwe.
It means that they never even liked this woman in the first place. They were just doing ojú ayé with her. Emmanuela, all the people pressing you today, clinching, clinching you, they are also doing ojú ayé for you. Very, very soon, your own too will go, your era will go, another era will come. Kò yẹ, your era will go, another era will come. All these people pressing you, all of them will still come and do what to abandon you the way they did to this woman. Honestly, out of all the women that Wasiu have been marrying, this woman stands out from it. Talk about a marriage that scandal does not come from. Even this breakup did not come from her. This woman is scandal free. For them to be saying that this woman did not manage Wasiu well, me I'm shocked. A marriage of 10 years, of three beautiful children, and this woman did not manage Wasiu well. They are not staying together. She's staying in Wasiu's house in Lekki with her children, while Wasiu resides in Ijebu, although most times, he's always on the move because of his job. But once he's in Lagos, he will go to his Lagos home. So technically, they are not staying together. Even the new wife, Emanuela, he will still not stay with him. Emanuela, wash your back. You see the people pressing you, abusing Titi for you. They will abuse you for somebody else tomorrow. You will see. All the ones that they are hailing you, don't worry, ìgbà díẹ̀ náà ni. They will stop hailing you very soon and hail another person. They will hail you. You might be happy, oh, that they are bad mouthing this one for you. You might be happy. Olú ẹ̀ lè máa wú. Ọmọ àtó bad mouth. Ṣé o mọ̀ pé ìwọ scandal tiẹ̀ ó dẹ̀ gùn gbọ̀rọ̀ gbọ̀rọ̀ àti ẹ̀sìn gbọ́. The only thing tó máa sọ nípa Títí náà ni wípé ó fẹ́ Highlander rí. Kàlás. Wọn ò dẹ̀ mọ̀ pé Highlander fún Wàsíù kó tó fẹ́, ó kọ́kọ́ lọ bá Highlander náà. Highlander ò dẹ̀ ní ọmọbìnrin yìí fẹ́ on a very good day. Kò ní ṣé mo àwọn ọkùnrin tó jẹ́ pé wọn ò ní ẹ̀fẹ̀ bọ̀ tí wọ́n máa ràgàbò ẹ́. And then it's not Highlander kò lè fẹ́ yàwó méjì, ó ràgàbò, kò ní fẹ́ ṣùgbọ́n ó ràgàbò. Ìgbà tẹ́ni tó dẹ̀ máa ní nǹkan ṣe ìgbà tó ń jà, ṣé Highlander máa sọ pé òun ò fọwọ́ sí ni láì ṣe pé ìyàwó ilé ẹ̀ ní Títí on a very good day? But meanwhile, nǹkan tó ṣẹlẹ̀ ó ti wá, ó ti lọ. Àwọn tí wọ́n ń praise Emmanuela lẹ́nìí, tí wọ́n bad mouth ọmọbìnrin yìí, Ella, ẹ̀sìn tiẹ̀ náà ń bọ̀, má worry, ó wà ní ikú làwọn dé fún ẹ. Ṣé mo pé wọ scandal tiẹ̀ oògùn nọ̀ràn nọ̀ràn àti ẹ̀tí ìṣiṣẹ́ àti ìdè chapter 1 ní ọ̀rọ̀ tiẹ̀ náà. Ṣé o rí bí Wàsíù ṣe yẹ̀yẹ́ ilé àtàwọn family, àwọn ọ̀rẹ́ àtàwọn associate ẹ̀, wọ́n ṣe máa yẹ̀yẹ́ ìwọ náà nìyẹn. Ó ìgbà díẹ̀ ló kù, ìgbà díẹ̀. Ó ga o. Bobrisky yansh, ìdí Bobrisky. Ṣé ẹ rántí pé òun lọ ṣe surgery lọ́jọ́ kìíní àná pé fún ìdí òun? Àbẹ́ ẹ̀ máa wo bí ìdí Bobrisky ṣe wá tó wá jóná báyìí. Irú èdí wo lélẹ̀ nítorí Ọlọ́run? Wọ́n ní infection ti wọ inú ìdí rẹ̀. Sí Bobrisky yansh o, sí yansh, see person yansh after he say he do surgery for the yansh. Abẹ́ máa wo ìdí eléyìí báyìí, ìdí kúrú náà, ìdí kúkúrú. Èmi ò rí ìdí eléyìí rí nítorí Ọlọ́run. Kí ìdí èèyàn dẹ̀ jẹrà tó tó yìí, kí ìdí ènìyàn kó dẹ̀ jẹrà báyìí. All because of what? I wonder. All because of what? And FYI, he did not actually do a surgery. Do you know all this ass modeling that they use cup like this, a suction cup like this to be doing? Ipe ó máa pump ìdí jáde, to pump yansh out. These suction cups that they use to pump the yansh out. I think that is what he did. At the end of the day, look at what is happening to his body now. Ìdí ti jẹrà. Ìdí ti jẹrà tí ìdin, àwọn ìdin tó ti wà nínú ìdí yẹn, ìdí onídin. Ẹ wo ìdí Bobrisky, ó ti di ìdí onídin, ìdí tí ó ti kọ́lé sínú ìdí ẹ̀. Ẹ wo bí ìdí ṣe jẹrà nítorí Ọlọ́run. Sí packaging, ẹ wo bí ìdí, ẹ wo bó ṣe jẹrà. Ha! So, Tiwa Savage, I'm sure we all know who she is, came out and in an interview, she opens up on how her Tusi Tusi tape almost got leaked. She revealed that she's currently being blackmailed by an unknown person over an apparent Tusi Tusi tape between her and her partner, her current partner.
The ace singer made this revelation during an interview with America OAP. Tiwa shared that the person who contacted her threatened to release the tape on Thursday at midnight if she does not pay them the Bitcoin amount that they asked for. However, the singer said she has decided not to pay the blackmailers. She said, "Who knows, if I send money, the person will probably release it. I am not going to let anyone blackmail me for doing something natural." I wonder, something natural. You mean actually doing tusi tusi and putting the tape to record yourself doing it is natural? The tusi tusi doing is natural. But you recording it, taping it, I don't think, how is that natural in any sense and form? It is not, if you want to, no part of me wants to pay the person. That is what is getting me angry. If you want to put it out, put it out. I am that crazy that I am. I can put it out myself. You are not making any money from me. This was an intimate moment with someone I am dating, currently dating. The person I am dating is not famous, is a regular guy, and his whole business is about to be laid out. He's more concerned about me because he knows that I am going to be more affected. My mother and son having to see it, I'm going to talk to my son about it. For me, it is when he is older, at probably about 15, and someone is rude to him at the playground and they make reference to the tape, I have to brace him up. However, Tiwa further revealed how the video came into existence. She said, "It is not from someone working closely with me. What happened is that the person did it on Snap and he posted it by accident and he quickly deleted it. However, someone got it before he could delete it." Again, as I'm reading and putting my own observation in between. She said the person that did it did it on tape. You mean you are having tusi tusi and the person is actually holding the phone and going to Snapchat to even apply Snapchat filter. Omo, that tusi tusi tape go make sense gidi gidi gan ni o. And then who mistakenly posted a snap of tusi tusi? Why the tusi tusi is even ongoing? Interesting. He posted it by accident and he quickly deleted it. Really? However, someone got it before he could delete it. It is a very short video, but it is me. It is going to be out there and I can just imagine the memos. I just found out yesterday. I could not even sleep last night. We tried to store them, but I later decided that I'm going to own the narrative. I am not ashamed of it. This is someone I am dating. I am not cheating, neither is he. We are grown. I cannot believe this is happening to me. I feel for my fan because they will have to keep defending me. I can switch off my phone or have someone run my account so I do not see that my fans will feel the need to protect me. I would like my fans to ignore. Why make a video of being intimate with your partner? I mean, who made the video? To me, this is not hard enough. I'm sorry. I'm not saying she's lying, but to me, it's not hard enough. The person posted it on Snap and she's still even dating the person, even defending the person. She claimed they sent the video to her, probably a manager, before a manager sent it to her. And I'm like, I'm sorry to say, oh, the person you are dating is in it. And even your entire staff, they can also not be trusted. I mean, how will the blackmailer even got to know about your manager's phone number to send it to your manager first before sending it to you? I mean, why did she even make such video in the first place? She should be asking who videotaped it. That is if she has no clue. The person did it on Snap. Who did? If you are defending the person you are dating, was there more than two people in the room or wherever the thing happened? Because the story just get K-leg. I'm guessing this is a lie or probably a publicity stunt. I mean, you are a mother, for crying out loud. These are things that one does probably when they were still teenagers, teenage, intuition and stuff like that. But coming from a supposed adult, a mother, I mean, I don't understand. Like, are you so carried away with Tusi Tusi, or are you so in love and then you did that? I mean, I'm trying to understand what the essence of you probably videotaping yourself doing the do. What's the essence? For a payback or for memories? What if you and that person probably break up later? Don't you think the person will probably, that is between you guys? I mean, who, like, I still don't, I can't phantom that coming from Tiwa Savage of all people. Of all people. Is it that this is a lie or a publicity stunt? And honestly, if this is a publicity stunt, it's a very bad one, Tiwa. A very, very bad one. Because the internet never forgets. Your child will grow up and this will still continue like that. This is a very poor scripted scene. This is a very poor crafted, scripted scene that you just done. I think she has a music on the way. She just want to do this so that she'll be in the buzz. Everybody will be talking, to be trending, blah, blah, blah. That's the what is going on. I don't believe that this happened the way she said it happened. If it's just you and your partner nìkan lẹ jọ wà nínú ilé tẹ́jọ ṣe, ta ló ya fídíò? Ṣé o mọ̀ nípa fídíò yẹn ni? And then báwo ni partner ṣe máa post ẹ̀ sí Snapchat in the first place? Who does a video of them doing láti máa jẹ ikùn kó wá ṣe fídíò pẹ̀lú Snapchat? I mean, who does that? And then you are defending the person. So where did you get that from? It's not on your phone, obviously. So it is probably on your guy's phone, and then you are defending it. So how did it get to the blackmailer's hand if your guy is not even in the know, or your entire team, or your manager, or your producer, or whatever? This does not make any sense to me. It's not adding up in any way at all, at all. It is a publicity stunt, lèmi rí sí, or irọ́ ni. There's more to it that if it happened though, kò, you know, that your boyfriend that you are currently dating should is number one.